Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.
Then you'll be acting from secondary school. Once on the following, put it and see the brightness. Is it dark?
No, sir.
Eh?
No, sir. It's not dark.
So they will not tell the person, where is Vivian? Vivian for 18. When we don't want to tell you. The baker, where she normally helped me to pick bread, has impregnated her. You know, wait, the baker. Then, after giving birth, I think he will go back to school. Out of 3,000, we only have four. The dream I had this night, around 2:30, in that dream, they said they are giving children adult education. They groom a lot of young pupils, teaching them how to live their life according to what the Englishman taught the black people. In their setting, in the English world, they sit differently on their chair. And when they got to Nigeria, what they did was different. What did they do? A boy and a girl on a seat. We are going to help you fast to destroy your future. We are going to what? Help you fast to destroy your future. Then you'll be acting from secondary school, primary school as if you are married. Gbẹ̀ngà jókòó báyìí, Yẹmisí jókòó sẹ́gbẹ̀ẹ́, so wọ́n máa fara nura ń bẹ̀. Ṣùgbọ́n tó bá yá ní class 3, wọ́n bá wọn ní uncompleted building, ibi tó ti ń bára wọn sùn. Wọ́n tètè bẹ̀rẹ̀. Wọ́n tètè ṣe kí ni? Wọ́n tètè bẹ̀rẹ̀. Nǹkan tó máa bá ayé wọn jẹ́. Hallelujah. The topic for this morning, your character. Then Yorùbá pè ní kíni? Ìwà. IWA brought us to where we are today. Ṣé ẹ rántí ọjọ́ tá ti dábì ilẹ̀? The first 10 years, àwọn èèyàn tẹ̀lé òfin. Then after the 10 years, ìyá gbòòrè òun hùwà tiẹ̀, wọ́n lè máa hùwà tiẹ̀, ìyá ìbùrù ń hùwà tiẹ̀. Èmi tí mo rìtáyà l'Aláùsá, iṣẹ́ wo ló ṣe l'Aláùsá t'Aláùsá mọ́? Ta ló important l'Aláùsá? Sanwó-Olú and the deputy. Tí Sanwó-Olú bá wà òkè, kò ní nídìí deputy. Deputy yẹn, bóyá Sanwó-Olú lè kú lójijì, so deputy yẹn ṣe kí ni? Àbọ̀sí. Owó deputy yẹn, owó waste ni. Owó kí ni? Owó waste. Then báwo lẹ ṣe lè kọjú kí náà lọ láti ìgbà tó ti bí yín, tó ti bí wa, kí èèyàn kan bínú títí tó ní ó pẹ́ tí mo ti fọwọ́ tó ìjẹba, jẹ́ kí tó bẹ̀rẹ̀ sí lọ́wọ́ òsì? No, ìkọ̀tọ́kùn ẹ ti gbé jáde ní kékeré tó fẹ́ máa fọwọ́ òsì jẹun. Bàbá àti ìyá wa sọ fún wa pé kò sẹ́ni tó lu ọwọ́ òsì nílé wa. Wọ́n wá di handkerchief mọ́ ọwọ́ yẹn. Tó bá jọmọ tó fẹ́ lò tipátipá, wọ́n á di handkerchief mọ́. Tó bá di mọ́ fún bí ọ̀sẹ̀ 2, kí lọ́mọ yẹn máa ṣe? A máa lo right. But ọ̀rọ̀ tí yín sìn, we cannot tie handkerchief in your hand.
Because you are spoiled. You are spoiled before you get to Elisha. You are spoiled before you get to Celestial Church. You are spoiled before you get to London. You are already rubbish before you get to America. So that is the reason why it's easier for you to go to jail in America. Because automatically when you look at the far distance, you take precaution and caution yourself. Then the type of home that produced you. Tó bá rí ìyàwó ilé tó jà ní church, ìyàwó ilé tó jà ní gbangba, ìyàwó ló tó lórí salam pé ìjà ti wà. At the end of the day, lọ́wọ́ ibi tó ti bí. Hallelujah. Kí ló wà nínú ìwà táwọn yìí? Méjì náà ní ìwà o. Revelation 22 verse 11. Ó ní ẹni tó ń ṣe òtítọ́ kó continue ẹ̀, a lè force yín mọ́. Ẹni tó ń ṣe òdodo kó máa ṣe lọ. Ẹni tó dẹ̀ ń ṣe aláìṣòdodo kó máa ṣe lọ. Ó lé mi ń bọ̀ kọ́kọ́. That's the end of the journey. Isaiah 3:10, 11. Ó ní sọ fún olódodo. Proverbs 16 from verse 1 to 10. Ó ní gbogbo ọ̀nà yín lẹ jáfẹ́fẹ́ láti máa ba nǹkan jẹ́. Ó ní ṣùgbọ́n kò sí bá ṣe lè fọwọ́ fún ọwọ́ tí ẹlẹ́ṣẹ̀ lè fo ìyá ẹ̀. Lọ, á gbé sẹ́yìn bẹ́ẹ̀ kó kàn mọ́. Ìwọ tó bá tèèyàn jẹ́, ìwọ tó sáré lọlé ọkọ, ìwọ tó ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, ilé yìí lọ ti kọ́. Torí wọn gbá ẹ lójú ní kékeré. Hallelujah. Gbogbo ìgbà tá ti bẹ̀rẹ̀ àwẹ̀ yìí ń sìn, ìyá gbórí máa ń wá 30 30 minutes after táwọn èèyàn bá jókòó. Ìṣẹ́lẹ̀ kó wá láti inú ilé ẹ̀ àbí kó wá láti ta èèyàn kan nìyẹn. Ṣé a lè fáwọn èèyàn ṣe olórí? No. You cannot entrust anybody. It's a free-minded and useless person.
Gbogbo ọ̀nà ènìyàn ni ó mọ́ ní ojú ara rẹ̀.
Chika, tó bá débẹ̀, when I get to the place, I will explain myself. I will explain myself. Supposing time for explanation is not given, and final verdict is given. Ẹ rò pé tẹ bá débẹ̀, máa ṣàlàyé ara mi. Bọ̀dún ọ̀bá wá fún ẹ láyè àti ṣàlàyé ara ẹ tó ń lé ẹ dànù. Let me remind you what happened in Iyana-Ipaja in 1998. A tenant and the landlord, they fought and go to court, in and out of court. But at the end of the day, there was a woman who gave the verdict. Said, "Mommy, when you came into that property, do you come into that property with arguments?" He said, "No." Do you come into that property with fight? He said, "No." I am giving the judgment today. By next Saturday, remove all your property. All that belongs to you. Kúrò lé yẹn. Ó ní mo tún lè ṣe ojú ìwé máa build your when you have house, money, go and build your own house. Má tún lè onílé ṣe. Orí ẹ̀ ò pé. Ta ló ń sọ fún pé kò tún lè onílé ṣe? You want to do it to your comfort. Ọjọ́ wo ló rò pé ó fẹ́ kọ́lé tiẹ̀? Lèmi àlọ́gbà lóògùn àgbà ti bí àgbà ti bí ẹ̀tún lè ṣe ẹ̀wọ́n ṣe máa ṣe ẹ̀kẹ́ni kan ẹ̀gbẹ́gbẹ́ ẹni tó rent. Ọjọ́ wo ni wọ́n fẹ́ jẹ́ ẹ̀fẹ́ ní ti ẹ̀ ṣe débi tẹ́ ń lọ? Ó dàbí ẹni tó sọ ọmọ ẹ̀ ní Kọ́lá wọlé nílé onílé. Ìgbà wo ni onífọ̀kadà kẹ́rù jáde? Hallelujah. So you are. The judgment was given. Leave the place. One day too, judgment can be passed on your wife. Judgment can be passed on you. The judge will tell you, with what we have from this man, you need to leave. And when you look at 1 Corinthians 7, from verse 4 to 10, only is a very good thing for somebody to marry.
But if the marriage wanted to remove your life, try to obtain the divorce note and let everybody go his own way. Before death will come and intrude them. Hallelujah. Because he said the wife has no power. Oh, lágbára lórí ara ẹ. Bí kò ṣe ọkọ.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọkọ pẹ̀lú kò ní agbára lórí ara rẹ̀ bí kò ṣe aya. Má ṣe fà sẹ́yìn kúrò lọ́dọ̀ ara yín bí kò ṣe nípa ìfọwọ́.
When they are reading, you go there. Use your brain.
Ẹ má ṣe fà sẹ́yìn kúrò lọ́dọ̀ ara yín bí kò ṣe nípa ìfìmọ̀ṣọ̀kan, kí ẹ̀yin kí ó lè fi ara yín fún ààwẹ̀ àti àdúrà.
Tí a bá wà tí a aago tó ní 9 ìgbàgbàdúrà tán. Aago 9 o'clock, gẹ́gẹ́ bí ẹ̀mí ṣe gbé kalẹ̀ lé Èlíṣà, kẹ́ lè fi mọyé àwọn èèyàn tó sùn àyíká ni o. That's one. Then kẹ́ lè mú àwọn èèyàn tó ṣì wà ń ta. Torí tọ́lọ́pàá bá dé lọ́la pé à ń wá Ìgbò yẹn, à ń wá ọ̀rẹ́ ẹ̀, à ń wá ọ̀nà wa. Ẹ má bínú sá o. The young Igbo man and the other one did not sleep here yesterday. Okay. Thank you very much. We are looking for him. It could be for good, for bad. According to what we have on the record here, he never sleep here. That's okay. Then for a shepherd who guided his yard and compound, can say that. But if you are not charlatan, ibi tó ti ń ṣe olùṣọ́ yẹn ló máa ti ṣẹ̀wọ̀n. Láti orí olùṣọ́ yẹn náà ti máa pè é ní inmate. Because ẹni tó lọ dáràn yẹn, ó dìgbà tó bá mú fún ìjọba kí wọ́n tó lè ṣe kí ni tó lè fẹ́. Then wàá fi ibi tó ti ń disobey yẹn, wàá fi ilẹ̀ o. Olùṣọ́ yẹn ṣe kí ni awákùnrin ẹsẹ̀ gbogbo owó tó ti jínú ọgbà yẹn ló máa fi gba lọ́yà, torí Olúwa fẹ́ jù síta láì fàṣọ sí lára tó bá ń lọ. Ta ló fẹ́ jù síta? Ọlọ́run tó ti bá nú, ó ti báyọ̀ sínú ọgbà yẹn rí, ó ti ní girlfriend, ó ti mọ ọkàn sẹ́ni tó fẹ́ fẹ́. Ọlọ́run tó dábìlẹ̀ mímọ́ tó dẹ̀ wá mi ò fẹ́ bí àṣírí ẹ̀ máa tú, àṣírí ẹ̀ láti tú. Then ó lè try náà kó bẹ̀rẹ̀ báwọn méjì lẹ̀pọ̀, kó ló wá mú wọn ṣé kí ni kọ́ lẹ̀pọ̀. So nǹkan tó ti ṣe rò nínú ìwà yẹn, gbogbo ayé rẹ̀ wá ó ga o, olùṣọ́ á ó ga o, ẹ̀pẹ̀lẹ́, báwo lè ṣe fẹ́ yọ ọ́ sìn àdèmẹ́nìkan ní Iléṣà o, but mi ò ní fóònù ẹ̀. Tó bá dáwó, a lè lọ bá wọn kí wọ́n tó lè ṣe kí ni wọ́n tó lè kúrò lórí ara wọn. Ẹgbẹ́ tó lè máa di àwọn ìdá Iléṣà kò ju one minute, wọ́n ní bàbá tó ń bá pè tí kú tí wọ́n á padà wá, bóyá wọ́n máa bá dókítà kó fọ̀ bẹ̀rẹ̀. Kò sí nǹkan tó ṣe ní kankan. Ẹni tó wà lókè ó ṣe kìnnìún wò nǹkan tó ò ní ò ní fún yàn, nǹkan tó kọ́ tó ló fẹ́ fún yàn, ò tí test bóyá ó lè ṣiṣẹ́. Dẹ̀ má wàásù tó máa kó bá ẹ. Ìmílẹ̀ bó ṣe bọ́ọ̀lẹ̀ lórí àga wàásù, nǹkan tó wà yẹn ó máa bá ẹ jẹ, ó máa ṣe kí ni, ó máa bá ẹ jẹ. Ẹ wo gbogbo Nàìjíríà. The Almighty Lord, the whole world. He gave us a do this and that. He did this, he did that. He blah, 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 blah. Look at the country. Virtually 99% are dirty. 99 out of 100. Onírọ́, olè, oníjìbìtì, ẹni tó ń ba tèèyàn jẹ́. That's it. Then nígbà tó wá yá, kóòtù dànù, ó ti kúrò mbẹ̀. Wọ́n ti ṣe kínní visa application, American lottery, nígbà tó délé yẹn. Then after ọdún kan tí wọ́n kó kúrò, ìwé wọn wá pé wọ́n ti mú ní American lottery. Òun àtọmọ ẹ̀ mẹ́ta àtọkọ. So America ti fún wọn ní right Láti wá. Then máa yẹn dẹ̀ tí wọ́n ti lọ sí kóòtù fọ́dún 3. So gbà tí pásù yẹn wá, máa yẹn láti gbé kerosene, ó dà sí ìwé yẹn, ó fi lọ sí wọn ló bú kú fẹ́ lọ sí Amẹ́ríkà pẹ̀lú ìwà yìí. Mi ò ní gbé wọn, mi ò ṣe ní mẹ́kú mọ́ mi tó kó lọ bí ò tiẹ̀ sùn. Gbà tó yà wọ́n ṣe lùsì. Kí ló kó bá ẹ́? Kí náà fi bẹ̀rẹ̀? Jọ́dá ló ń sun ọgbà ìfọ́dún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, tó láàjọ mú báyìí kọ́ pé òun máa lọ́dún kan bí. Ṣé wà Sunday nígbà tí àwọn mú ẹ débi, ta ló mú ẹ wá lọ́jọ́ yẹn? Ẹ́ mọ́mì kí ló sọ pé ọjọ́ mélòó ló máa lò ń bí? Ó ló máa dàgbà síbí, ó máa ti bí ṣèyàwó, àwa ní fámìlì ẹ̀, àwa lábáyà ẹ̀sìn. Sí how báwọn èèyàn ṣe ń fi wá yí ìwà olè. Àìsàn tó ṣe tó débí, kí lẹ fi sọ pé gbà tó gbádùn dára ti yá yẹn? Ẹ ń lò mọ́ lọ, ń gbà pèsè mi lọ jẹun, ń dàgbà. Ìláṣẹ mo gbé dàgbà. Àbísà àwa la ọ̀dà fún ẹ. Ọ̀nà ń jí ẹ fàdúrà tó ń jẹ ti sùn church. Ṣé èrò ẹ yóò kádúrà lè sọ̀rọ̀ ẹ̀ sìn? Àwọn tó ní àdúrà lára ló ti fàdúrà wọn yìí lé ẹ, bòdì wọ́n fúnra ò ní àdúrà lára. Ẹni tó bá ní ètò àdúrà lára, tàdúrà wà lára ẹ̀, ó lè wọ mọ́tò tán bí kó dọ̀hún yẹn kó bọ́ọ̀lẹ̀ kí mọ́tò yẹn ṣe wà lásìdẹ̀ntì. Orí ọ̀fẹ́ òun fúnra ẹ̀ pé ìwà rere, ó níwà rere yẹn, ayọ̀ ọ̀lẹ̀ kúrò níbi. Àdúrà kan ló yọ̀yọ̀ kúrò níbi o. Ìwà kí ni? Nígbà tí wọ́n máa gbé ìwé Amẹ́ríkà wá ń sìn, báwo ló ṣe ṣe? Wọ́n jò dá. Ṣé wọ́n tún dá Amẹ́ríkà láyé wọn? No. Opportunity comes but once. They've missed it. They missed it for real, for bad, for doom. Likewise, your father, your great grandfather. Likewise, Abraham is still coming on you now. Ezekiel 16:44. He said you are behaving like your father. Ọlọ́mọ yẹn kó wà bí bàbá tó bí bàbá ẹ̀. Ta ni bàbá tó bí bàbá ẹ̀? Ó gbé eégún kú lọ́rẹ̀ ni o. Eégún ló ń gbé. So he's a man of kọ́bọ̀kọ́bọ̀ every 3 3 months. Eégún wọn ti tún jáde. Pẹ̀pọ́n ń ṣèkórè lábẹ́òkúta, nígbòrè, nísàlẹ̀ ìpín. Eégún wọn nìbàdàn. Eégún wọn náà pè ní Àjànàkú. Ó tó wá gbá Àjànàkú yẹn wá lọ́sẹ̀kọ́. Ó sọ church d'Àjànàkú. Hallelujah. Ìwà yín ló máa jẹ́ kẹrí nǹkan mú lọ ń bí. Ẹ wo àwọn tó kọ àdúrà fún yẹn. Kò sí nǹkan tó lè ṣe lẹ́yìn tó ti ṣọdún ọjọ́ 7 yẹn tán. Ó sì máa tó 3 months kó tó tán lára wọn. Dẹ́tọ́ bá pe sáàmù yẹn nínú rédíò, tó pe sáàmù yẹn lẹ́nu wíyà, wọ́n rántí nǹkan tó kà tí wọ́n bá fi gbogbo ọkàn wọn kà á. Dẹ́nu pẹ́ tí Báìbù sáàmù yẹn ti wà lọ́wọ́ wọn, but Ọlọ́run fẹ́ fi sáàmù mẹ́rin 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 yẹn. Wọ́n sọ jẹ́ sáàmù mẹ́rin mẹ́rin. Ibi tó ń sọ yín mọ́nígun mẹ́rin àgbáyé ni mẹ́rin mẹ́rin yẹn o. Psalm 51, bóyá èmi àtàwọn bàbá mi làṣẹ. Then Psalm 121, ibi tí mo tún dúró sí, èmi yóò gbójú mi sórí òkè wọn ni. Àbí? Then Psalm 20, then Psalm 8. Ó ní kí ni ènìyàn tí èmi yóò fi rántí rẹ̀? So automatically rántí mi. Olúwa ìjọ ṣé kí ni rántí mi. Ìyẹn làdúrà ọjọ́ 7. Ẹlòmí bàbá ló àwọn ṣe ní every Thursday. Wọ́n á máa gbà wẹ̀ ń sè. Gbà tó lọ sí medical tó padà. Ẹ ní ṣúgà mọ́, ẹ ní BP mọ́. Kí ló ṣe? That fasting has helped your health status.
Help what? Because ó fi wà gbá. Ìwà gbogbo wa ò, àwọn tó bí wa ò gbádùn. Tó bá jáde o, tẹ́lifọ̀ máa wo gbogbo èèyàn o, má ṣe báyìí o, má ṣe báyìí o, àwọn dẹ̀ ń ṣe. Matthew 23 verse 1 to 5. Ó ní gbogbo wọn ló fẹ́ wọ oyè, ó fẹ́ wọ aṣọ oyè ńlá bíi ti Mósè. Ó ní but they don't have the behavior. They don't have the pedigree. They don't have what it takes. Aṣọ tó ń wọ̀ yẹn, ó tóbi jù wá o. Kí ni Tinubu promise gbogbo Nàìjíríà? Àlàáfíà máa wà, iṣẹ́ máa wà, gbogbo ẹ̀ máa wà. Mélòó ló ti create? Ó create ọ̀nà Calabar, ó create ọ̀nà Sokoto. Àbísà, so tó bá lè ṣe labourer, lọ síbẹ̀. Tinubu ló ń kọ́ ìbò ìṣẹ́jọ́ ẹ̀ kó tó dé àtìrẹ́ tó níyàwó mẹ́rin. Ẹ̀sà, kí ni ìjọba Tinubu fẹ́ ṣe fẹ́ tó níyàwó mẹ́rin, ọmọ 30? Ẹ́ then kí ni Tinubu fẹ́ ṣe fẹ́ni tó tí ò lọ school tó ń tí ọmọlanke ní Ìkẹjà? Ẹ́ kì í ṣe Ọlọ́run, kì í ṣe kí ni ìṣe Ọlọ́run. And when you look at the book of Genesis 6, 4 to 8, ó ní ẹ jẹ́ ká dàbí ọgbọ́n o. Anytime ká lè lọ máa wo Ọlọ́run lọ́rùn. Ẹ wo èrò tó wà nínú èèyàn. Wọn ò kọ́ létí wọn o. Wọn náà fẹ́ kọ́ tó wà tí wọ́n lè fi wọnú òfurufú yìí. Ṣọ́kọ́ ọpọlọ wà mẹ́. Ẹ wo àwọn tó bí sà. Then Olúwa láti padà wá pé ó dàgbà orí wọn ti yí ni. Inú mi bàjẹ́ gidi nítorí pé mo dá àwọn pípé. Èrò inú wọn tó wà lọ́kàn wọn lójoojúmọ́, ipò ọ̀gá. Dẹ́ta lẹ́fẹ́ jọ̀gá lé lórí. Ta lẹ́fẹ́ ṣe owó nìdá lé lórí. Iṣẹ́ wo tó fẹ́ tí gbọ́ káàkiri tó fẹ́ jẹ́ níbo, báwo ló ṣe fẹ́ ràn lọ́wọ́? Hallelujah. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ lọ mú, ẹ lọ wo àwọn èèyàn. Eléyìí tó sọ pé if you lack wisdom, go and borrow from the person. Wọ́n rú fídíò ẹni wọ́n ní wọ́n ju fídíò kan káàkiri ní sí pé Àṣàbí sọ pé mo invite un sí lọ́ǹṣì. Ṣé wọ́n ka orúkọ ẹ̀ pé Àṣàbí ń bọ̀? They used the name on my phone to send invite to everybody on the phone. Then both the person that has link with me and everything one day or the other, it will come on their phone, come up. So that when you saw it, you have to delete it. Tí Àṣàbí bá gbé message jáde, bí n pé a ti subscribe, òun náà ló tẹ̀ sórí fóònù fún subscription. Mi ò rí kó kàn mí àti bí a bá ní àbí a bá ní kí ló kàn. Because that shows he's not a human being, but a devil. Kí ló jẹ́ bẹ́ẹ̀ yẹn? Ẹni tó rù sórí ìta ń bẹ̀ yẹn ló ti bẹ̀ lẹ́nu gate. Ẹ ṣàṣe bí àṣà béèrè mo níbẹ̀. Ẹ jọ sà, ṣé àṣàbí lè wá máa grant interview fún mi lẹ́ẹ̀kọ̀kan náà? It's not what is the do or die there. Ó ní yẹn lọ bá sọ̀rọ̀ fúnra ẹ̀. Ṣé yẹn ti burú jù? Ó dẹ̀ bá sọ̀rọ̀. So láti mú sọ́dọ̀ ẹ pátápátá lára mọ́tò tí Ṣẹ́gun fò lè gbà tó jalè tó ṣe gbogbo ẹ̀. Ṣe bí ṣọ́ọ̀lùwà náà lélẹ́yìí? Tó o bá fògùn bá àwọn èèyàn sọ̀rọ̀, ṣùgbọ́n wa mọ́tò yín débi tí mo gbà lọ́wọ́ yín. Ẹ wa mọ́tò yín sílé yín lọ́hùn. Tí mo ní ká lọ gbé mọ́tò yín wá. Nígbà tí a bá máa sọ pé mọ́tò ti ṣe pósí fún àwọn èèyàn kan lọ gbé wá sí àyíká, wọn náà yẹ kó lè kórì ẹ̀yìn. Mọ́tò tó náà fẹ́ tó fẹ́ fi ṣe pósí fún mi, ṣe bẹ́ẹ̀ nìkan ló sì máa dúró máa gbé fún. Ẹ̀sà kí la lè ṣe? Bádébóyè ṣe gba mọ́tò ń di àwọn èèyàn nìyẹn. Bóyè Dépò ṣe gba mọ́tò ní tó pọ̀ tó lóun tuntun tà fún ara wọn. Bàbá Oyèdépò aláàfáà ni. Kò ra mọ́tò méjì kó tó kú.
Bọ̀dọ̀ Oyèdèpọ̀ lágbára, ó lẹ̀ lọ́pọ̀lọ́, ó lẹ̀ lóògùn tó lè fi gba mọ́tò ń di àwọn èèyàn. Wọ́n ní mọ́tò kọ́kọ́ bẹ̀rẹ̀ pé mọ́tò tẹ́ ẹ̀ bá lọ ẹ̀mọ́ ẹ lọ kó wa. Nígbà tó wá tún yá ilé ìtọ́jú lò náà ní mọ́tò kó wa. Kí la lè pè yẹn? Ọgbọ́n àrékèrèké. Ìyẹn nìkan ò lè gbé déjọba ọ̀run. Then nínú wọn dàdú wá pariwo again àti ra jet. Ṣé ẹ fẹ́ lọ wàásù fáwọn áńgẹ́lì lófurufú ni? And this are cunning way, trickish way, way that cannot please the Almighty God. Àtẹni tó dìde ńlé, oníṣẹ́ yìí ti ń pọ̀. Ojoojúmọ́ ojoojúmọ́ náà ti máa ń jíṣẹ́ pé ó máa ṣiṣẹ́ Olúwa. Ṣé o tóbi jọ ẹni tọ́lọ́run lè fi hàn lójú àlá? Òun fúnra ẹ̀ orí. Ó ló máa ń lálàá lójú àlá, òun máa wà láàrin àwọn èèyàn tó wọṣọ, òun tó síwájú. Ìyẹn ní calling. Ìyẹn ní ìpè àbí wọ́n ti pè é bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti pè é. Ìmí agorí òkè lẹ́ẹ̀kan gbà bó ṣe ń sọ̀kalẹ̀, wọ́n rán àmùrè, wọ́n rán fọ́kànnà, ó ti wọ̀ gbòòrò. Akúrò lérí àbí tó ti mọ̀. Wòlíì Abẹ́kúndé, wòlíì Ọ̀ṣọ́rọ̀mágbè, wòlíì ẹ̀sẹ̀ kan délẹ̀, wòlíì olórí méjì. Ó ti dé. Wọ́n máa jíṣẹ́ èso mẹ́ta, oríṣi èso mẹ́ta ní every Wednesday. Abẹ́rẹ́ pẹ̀lú yẹn náà. Máa késo wà, wọ́n máa jèso kú ni. Hallelujah. Hallelujah. Èmi kí a máa bá ẹ sọ, báwo ló ń ṣe lè rí lọ síwájú, báwo lè ṣe lọ síwájú àwọn yẹn sá fún wọn. Tó tó bá rí ilé babaláwo máa lọ. Bọ́n ní kọ́ lọ mọ́ mú ìwọ̀n àgbé wá, ìwà èèyàn ní o. Ẹni tó mú ọ̀bẹ tó gé ọrùn èèyàn bí ẹgbẹ́ ẹ̀ tó láti wà nínú court. We are Boko Haram, we are ISIS. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà. Ṣé bẹ́ẹ̀ ti rí gbogbo ẹ̀ ní Nàìjíríà ní Sátidé tó kọjá yìí? Ta ló ń wìn ní káàkiri? APC. Kó tó wọnú ọkọ̀ tí wọ́n wà lọ yìí, ó lóun ti dé, òun ló kàn. Ó jókòó sí di steering. Ó gbà ẹ dìbò, ẹ dìbò. A máa dìbò, ẹ change owó, ẹ máa change owó. Wọ́n máa change owó ní January. Tí wọ́n bá ti announce ẹ ní October, wọ́n máa announce ẹ ní January. Gbogbo àwọn tó tọ́jú owó pamọ́ sílé tó fẹ́ fi rig election, wọ́n máa dánú ní. Wọ́n ṣe kí ni? Wọ́n máa ṣe kí ni? Torí ìwọ tó bá fẹ́ gba 50 million, wọ́n máa pè pé kí ló fẹ́ fi ṣe. À ń dìbò lọ́wọ́ padà wá lẹ́yìn ìbò. Wọ́n léèyàn kan pọ́n jù ẹ́, ó lọ Amẹ́ríkà ó dé. Ó náà jọ bí wá sí eré àkówọ́njọ yẹn ni. Kò tí ẹ lè bèrè ẹ mọ́, kì í ṣẹgbẹ́ ẹ. Kò lè jẹ́ kí ni? Kò lè bèrè ẹ mọ́. So that's it. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ìwà wa ló dá wa dúró síbi táwa yìí o. Kò sádúrà líle o. Wọ́n ti tó bá change ìwà ẹ̀. Change your mindset. Change your behavior. Ẹlòmíì tó bá ti róbìnrin, àtúrà lẹ̀, kò sí kan tí ò lè ṣe. Táíwò, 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 àwọn obìnrin. Ó sì ní jáàmù tó máa ṣe. Ayé ò tí ì dá. Ẹni tó bá rí lórí ìdúró tó lọ́n tẹ̀lé, ìyá ẹgbẹ́ mọ́tò wa, wàá jìyà kú lọ́wọ́ ẹ̀. Wàá jẹ́ kí ni? Wàá jẹ dọ́ǹkì ìyà. Kì í ṣe lè tó ń kó sí Ghana must go, tó ń kó sínú àpò kòkó. Ó ní bàbá ẹ lè lẹ́ṣin lẹ́kan tó bá gbójúlé wọn, kò tẹ̀tàn ní kò sọ fún wọn. O lè parí wedding kí ìyá kú lọ́jọ́ kejì. Nítorí ẹni tó wá láti Amẹ́ríkà. Ó ti fẹ́ ìyàwó mi ní New York, ó ti fọ́kọ mi. Wọ́n gbé wedding yẹn wá sí Nàìjíríà. Nígbà tó ń dé Nàìjíríà ń bí, wọ́n ní bàbá àwọn ọmọ yìí mẹ́rẹ̀ẹ̀rin tó bí kókó wọn lọ yìí. Ó ṣe jẹ́ kó attend wedding yẹn. Ó ní no way, mo fẹ́ rí. Wọ́n bẹ̀ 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 bẹ̀. Ó lóun fẹ́ rí. Ṣùgbọ́n tó náà fẹ́ tó ní kò fẹ́ rí, kò jẹ́ wọ́n wọ́rí. Wọ́n wà ní Sheraton Police College náà ti ṣe wedding yẹn. So bọ́ndẹ̀ ṣe ṣe tán ní vani, wọ́n gbé mọ́tò gbégbé yín bẹ̀yẹn lọ sí Sheraton, ó lọ wẹ̀. Ó bá fẹ́ wọ aṣọ míì níbi tó ti ń wẹ̀, bó ṣe ti sẹ̀bọ́nú bat àfi gìrì síwájú. Orí ẹ̀ là, orí ẹ̀yìn ẹ̀ ó là mọ́ bat, ọpọlọ ìyọ́lẹ̀. Hallelujah. So wọn ò lọ sọ níbi wedding lọ́hùn mọ́ o. Wọ́n kàn daṣọ bò ó, ẹ̀jẹ̀ pọ̀, ibẹ̀ ló kú sí. Kí ló wà lọ́kàn ẹ̀ tẹ́lẹ̀? Ọkàn ẹ̀ ga bíi ti tó bá lé wa kúrò míì, a lọ síbi míì. Ilé ìta tí mo bá débẹ̀ má dùn. Ó mọ èrò Ọlọ́run. Ó mọ lẹ́yìn tó bá ti fi rere lẹ̀. Kí ló ń tẹ̀lé ẹ kiri? Ibi. Ó dìgbà tó bá rẹ́yìn yẹn. Tí bí ẹ bá ṣe kí ni? Tó rẹ́yìn yẹn pátápátá. Ṣé gbogbo wa láláìsàn? Ẹ mọ̀, ọkẹ́ máa tírìtì ẹ̀ mú ìkẹlẹ̀ mọ̀. Gbogbo wa pátápátá ní kí ni? Aláìsàn. Tí Báyọ̀ bá ń bá mi ṣiṣẹ́, hallelujah, àìsàn ara ẹ̀ ju 300. One. Nígbà tí Second King 2 verse 4 to 10. Elijah àti Elisha, wọ́n ní ẹni tó máa ń bu ọwọ́ sí omi sọ́wọ́ ọ̀gá ẹ̀. Tó bá ti rí Elijah, á rí Elisha lẹ́gbẹ̀ẹ́. Ó fún lọ́gbọ́n, ó fún bó ṣe lè ṣe, ó fún bó ṣe lè ṣe. Tí n bá wà lókè, Báyọ̀ á máa rìn káàkiri náà gbà. Kò rẹ́ kọ́kọ́, kò rẹ́ kọ́kọ́. Ṣeun ti tún dé nsìn. Àdúrà àárọ̀ wọ́n jí. Kò lè fẹ́ di bí mú dèbí. Ẹ̀sà, ṣé á work? Ṣé á work? Ọlọ́lá ń bólùṣọ́ ṣiṣẹ́. Olùṣọ́ wà mí. Ọlọ́lá wà lẹ́yìn àwọn èèyàn, wọ́n ń ṣeré káàkiri. Ẹ̀jẹ̀ sà. Tí wọ́n bá mi ṣiṣẹ́, bá ṣe wá pè wọ́n. Pé Báyọ̀ wá. Ẹ ó ti sọ̀rọ̀ ẹ̀dọ́ ọmọ ọ̀dọ̀ pé Báyọ̀ wá. Bó ṣe lọ ń pe Báyọ̀ wá yẹn, kákan ránṣẹ́ kó tó bàbá tiẹ̀ lọ. So I lè change orúkọ ẹ̀ to be messenger. It's not an active shepherd. Is he active? No. Ó kú bá àdúrà. Ibi tàdúrà bòdù farapamọ́ sí ló ti ráyè jalè. Ló ti ráyè ṣe kí ni? Ráyè jalè. Ó kúrò bí àsọlè. Ọmọdé ìjọ ọmọ àgbà ìjọ ọmọ wọ́n dẹ̀ dàgbà. Ó kúrò bí àti kí ni? Àsọlè. When you look at the book of Joshua 7 from verse 19 to 26, àyè tí Ékàní fílẹ̀ tó kúrò lẹ́gbẹ̀ẹ́ Joshua ló fi ráyè jalè. Ló fi ráyè ṣe kí ni? Ráyè jalè. Tá a bá jòkó síbẹ̀ yẹn, tá ń ṣe ní Báyọ̀ àgbéṣe àṣẹgbẹ̀, bóyá ní nǹkan tí mo fi iṣẹ́ tí mo fẹ́ràn, ilé àbẹ̀ wọn tí sábà dáadáa. Bọ̀tò ń fúnra ẹni tó sáré wọn tí ń sáré káàkiri kò kàn. Oúnjẹ kọ́ làwọn yẹn wá jẹ ń bì. Bí ò kárí kan lọ́rọ̀ oúnjẹ tí wọ́n. Then again, a leader is born. A prophet is born. Leader is born through the hand of a prophet. He will tell you your role, your role, your role, your role. If even inside the plane, we have after the death that occurred in New York, that was 1999. A pilot died inside the cockpit. He wanted to land in New York. So, a 1 hour to the time, ẹni tó fẹ́ lọ fún ní tíì lórí pé ó ti gan, ó ti tutù. But plane ti wà ní cruise. So, ní ẹnìyẹn fi bọ́ ọbẹ̀. Torí tó bá ti ń travel internationally and locally, àwọn pilot wọn máa gbé plane káàkiri máa wà nínú Wọ́n wà bí passenger. Wọ́n á fi wọ́n sí number 4 láàrin 1 to 3 yẹn. Wọ́n á fi wọ́n sáàrin kan bẹ̀, wọ́n á tún fi wọ́n sáàrin kan bẹ̀. So ìkan nínú ẹ̀ ló bọ́ síbẹ̀ tó land plane yẹn. So wọ́n á ní ká má tí ì bọ́ọ̀lẹ̀ o, pé the pilot on board died 2 hours ago, about 2 hours ago. Kò síbi tí kò lè káyàn mọ́, kò sí èjì téèyàn lè kú. Ikú is so easy and it's everywhere. Ìyẹn ló fi sọ́nà Ephesians 5:7 to 11. Ó ní ẹni tó ń jalè kó má jalè mọ́. Dẹ̀ tó wá ṣàlàyé pé kí a máa fi àdúrà ra ìgbà padà. Ó lè jáde kó má padà mọ́. Kì í ṣe pé àwọn tó jáde lẹ́kọ̀ọ́ lánàá ló padà. Àwọn míì padà sí mọ́ṣúárì lálẹ́ yẹn. Àwọn míì mọ́ ṣe débi iṣẹ́ náà padà sára wọn. Á wá lè ní lọ sí Ìkẹjà, lọ sí Èkó, àtàwọn tó ń ṣe private mortuary yẹn kò dúró. Wọ́n gbé wọn dé, wọ́n gbé wọn dé. Àwọn tó lówó nìyẹn o. Àwọn tí ò lówó, wọ́n ṣe kí ni? Wọ́n lọ sọ́nà. That's it. That is it. So ìwà wa ò dáa. Àwọn tá a kọ lọ́wọ́ ẹ̀ pápá ò ṣàǹfààní wọn dé, wọn dé bí ayọ̀. Ìgbẹ̀yìn wọn, àìsàn burúkú ló pa wọ́n. Àwọn òbí tó bí yín, àwọn tó tọ́ yín dàgbà, àwọn tẹ́ gbé lọ́dọ̀ wọn, ikú burúkú, àìsàn burúkú ló pa wọ́n. Ọlọ́run má jẹ́ kó tún pa yín. Ìwà wọ́n wà ní àwọn tó ní bí wọ́n wà church, ìwà lọ toilet. Wọ́n wà ní church, ìwà lọ sẹ́yìn kùlé. Ìṣe ló nígbà tí a kójọ sínú àpò ni mo ṣojú kòkòrò ẹ̀. Ó ráyè rí gbogbo ẹ̀ dáadáa. Kí ló pa Júdásì? Ojú kòkòrò. I want to set up myself. I want to what? Be on my own. Luke 22:1 to 10. Ó ní wọ́n wá ẹni tó máa bá negotiate. Nígbà tí òdẹ̀ ti darapọ̀ mọ́ wọn, tó ti kówó dání, ó ti mọ̀ tó mọ̀ owó. Hallelujah. Ẹnìkan lánàá, bí ó ṣe lọ ṣèwẹ̀ fún tó ṣe tán, mo rò pé ẹnìyẹn ò ní cash, ó believe on transfer. So ó wá pé Ìbàdàn pé tóun bá jídé láàárọ̀ yìí, tó bá wá láàárọ̀ wá gba àwọn iṣẹ́ òun tó kù, òun á wá nǹkan dáadáa fún. So ṣe fún Ìbàdàn ní díẹ̀ lánàá. Ìbàdàn náà ti fi sápò, ó ti di àwọn ọlọ́lá, ó ti di àwọn Báyọ̀, ó ti di àwọn yábèjì tó lọ ní wọ́n ṣe pàpà salary later. Then kó wá sọ fún ọ ní UBA pé bank manager èèyàn kan ta lọ́rẹ̀, kó wá pé head office pé kí wọ́n jọ kán bá wọn dúpẹ́ lọ́wọ́ pé client kan tó wá tó fún ní 2,000. Ẹ́ ó jẹ́ kí ni ẹ bọ̀tẹ́ ń ṣe torí dẹ́ni ẹ bá padà wá, ó ti mú yín sápò ẹ̀ ṣe olùṣọ́ mọ̀. Báyọ̀dà báyọ̀dà àwọn aláṣẹ wọn máa pariwo mọ́ pé olùṣọ́ ní Báyọ̀ yẹn, olùṣọ́ náà ṣé olùṣọ́ olùṣọ́ bíi ọ̀gá o. Gbogbo bí ẹ̀mẹ́ta tí mo wá máa ń fún ní 5,000. Ẹ́ a máa fẹsẹ̀ yá àyẹ̀pẹ̀ sẹ́yìn àti tún dáwó yẹn padà kò ní easy. Ó ti tẹ́, ó ti jẹ́ dodo, ó ti jẹ́ bánu. Ṣùgbẹ́yìn lolùṣọ́ Báyọ̀ ẹ̀gbà, ṣùgbẹ́yìn lolùṣọ́ Báyọ̀ ẹ̀gbà. Ẹ̀ lady tó wà láàrin akọrin yẹn, ṣé ẹnìkan ń fẹ́ ní ó ṣèwájú ẹni wa kò sẹ́ tó ń fẹ́ o. Ó ti sanwó information yẹn fún ẹ. Then ikú máa pa ìwà tiẹ̀. That's it. Torí ọ̀nà bí tọ́mọ ọlọ́mọ wà yẹn ló fẹ́ gbà lọ sí London. Lọ́lọ́run máa bó lóore wá tó máa ṣe kíni tó máa ràn wá lọ sí London. But tí ń sin àyèwò àgbèrè tó ti ṣe tẹ́lẹ̀ àtẹ tó tún fi lọ yìí. Hallelujah. Kí ló máa bá yé wa jẹ́? Ṣé o ti ṣe lọ́wọ́ àbí o ti ṣe lọ́wọ́? Ó ti ń bàjẹ́ lọ́wọ́lọ́wọ́, ti fẹ́ bàjẹ́ tán.
Ó dẹ̀ máa dúró tì wá àti bàjẹ́ tán. Proverb 10. Tó bá ka gbogbo bẹ̀dẹ́lẹ̀ and Proverb 11. Ó ní àbá olódodo, ẹni tí ọkàn ẹ̀ ṣe déédéé pẹ̀lú Ọlọ́run, ó ní ayọ̀ ló máa já sí. Ṣé ẹ̀yin lábàá ní ẹ̀mí kankan? Whatever comes your way. Whatever what comes your way. That's it. Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ dé lẹ́yìn àdúrà 9, ẹ bá mi fẹ́ ní sí kẹsùn. Tó bá tún di 12, ẹ jí kẹ́ gbàdúrà. Tó bá tún di 3, tẹ́ bá believe in àdúrà, ẹ tún gbà á. Bẹ́ẹ̀ dẹ̀ believe, ẹ jí sára. Wake up and be telling you, I don't supposed to be here. CAC will open its church on Sunday. After service, they close it back. They don't look for trouble. Tó bá wà wọn tó báyàn sùn nílùú yìí tó pọ̀ jù dọ́là tó bá ìgboro yìí jẹ́ ìsìkérògbò àti Sẹ̀lẹ̀. They have time for rubbish tea. They grew useless and unpalatable, destroyed, thinking they can change, and they cannot change anything. Àwọn pariwo ló sì, wọ́n pa bẹ́ẹ̀ ni ni, wọ́n pa bẹ́ẹ̀ ni ni. Bẹ́ẹ̀ ni has cancer over 80 years. And he has been going everywhere, even America, to take treatment. Benny has green card, American green card. He lives in New York. It's not a non-entity. Cancer, prostate cancer, kill Bada. Diabetes kill Ajose. Nobody killed them. The sickness that will kill you lives with you. That's the reason why you like taking coke. Don't dodge to take anything. Administer it very well by yourself. It's going to kill you. Tó bá fẹ́ mu alẹ́, tó bá fẹ́ mu àbólíkí, tó fẹ́ mu máa mú, kó fẹ́ mu sódà mú. Nǹkan kan ló máa pa ẹ́. Dẹ́yìn o láti help ẹ̀. Hallelujah. Nǹkan tó fẹ́ pa ẹ̀yìn gbárùkù tí pẹ́pẹ́kẹ́ fi máa yẹn kó lè tètè dé. Ó dàbẹ́ tó mú Coke mẹ́jọ mẹ́jọ every week. Hardly hardly ló máa wọ 50. Continue. Nobody begs you. You are not covering the space of anybody. You are on your own. Your behavior, your character has finished you. You pick up fight anywhere. You pick up argument anywhere. Who need it? How many arguments did Tinubu make a day as a president? He only listen to you. You can't talk. You pick a pen. Hallelujah. Hallelujah. Wọ́n sọ lánàá, wọ́n ní bàbá tí gbé tó ti sanwó lọ láti June. Dẹ́nẹ́ tó dẹ̀ wá ń bí kẹ̀rẹ́, òun náà ti gbowó church òfin di. Àwọn bóyá everybody ó ti wó náà. Ó ti rọ̀ wọ́n lọ́rùn. Tó bá wá délé tí wọn, will they not pay for light? They will pay. It's wickedness. Wickedness of what? Of the highest order. So what is the chance of helping? And if you help a wicked person to pull you down, he will be looking for your downfall every day. And he will be healing you. Ẹni tó yá mọ́tò ẹgbẹ́ jáde tó padà wá tó ní extra tire ti fọ́. Ṣé wàá tún ya ní mọ́tò lọ́jọ́ ọjọ́ mi? Ṣé ó yẹ kó sọ fún ẹ? Ṣé ó yẹ kó sọ fún ẹ? Ṣùgbọ́n kó replace it. Not that day too. But bó ṣe máa fẹsẹ̀ rìn ló máa wá kiri. Ẹlẹ́sẹ̀ ń bínú ọlọ́kadà, ọlọ́kadà ń bínú onímọ́tò, onímọ́tò ń bínú onítírélà.
Therefore, the ungodly shall not stand in the judgment,
Yes. Everybody is ungodly.
nor sinners in the congregation of righteous.
That's okay.
For the Lord knoweth the way of the righteous, but the way of the ungodly shall perish.
Everybody. Even the way of the righteous one will perish. Because everything has an expiring date. Every damn thing under heaven has an expiring date. Oh, ṣe dáadáa, you are going to expire. Oh, ṣe dáadáa, wà á tètè expire.
But ó dẹ̀ ní ẹni burúkú ló máa ń pẹ́ jù. Psalm 37, 1 to 4. Kí ló mú yàn ya wèrè? Ìwà ẹ̀. School náà ràn, igbó ló mú. Kí ló mú yàn tètè lọ́lé ọkọ? School náà ràn, okó ló ń dókiri. Wọ́n sọ fún ẹgbẹ́ òun lòún bí Gbénga. Gbénga gbọ́rọ̀ sí mi lẹ́nu. Sunday gbọ́rọ̀ sí mi lẹ́nu. Luke gbọ́rọ̀ sí mi lẹ́nu. Báwo ló ṣe tọ́? Kí ló fi tọ́? Báwo ló ṣe tọ́? Yes.
Má ṣe tara nítorí àwọn òṣèlú. Kí ọkọ má ṣe tara nítorí àwọn oníṣẹ̀ṣẹ̀. Nítorí àwọn kì í lulẹ̀ láìpẹ́ bí koríko. Wọ́n ò rọ bí ewéko tútù. Gbẹ́kẹ̀lé Olúwa kí o sì máa ṣe rere. Máa gbé ilẹ̀ náà kí o sì máa wà òtítọ́. Ṣe dídùn sí Olúwa pẹ̀lú. Òun ó fi ìfẹ́ ọkàn rẹ fún ọ.
The more you behave nicely, people will be recommending you. Ẹ wo bó ṣe sínú lánàá bí èèyàn gidi. Wọ́n jẹ cake, wọ́n jẹ biscuit. Bí ọ̀dàgbà ẹni tó wá ẹ̀kẹ́ ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn òyìnbó ṣì wà ní NNPC. Bó ṣe ń jẹun lọ́dọ̀ wọn lọ́hùn ló a máa rí ti ọ̀tún láǹsì, ògì àtẹ̀wà àti mọ́ínmọ́ín àti ògì, gàrí àtẹ̀pà, nǹkan tó ní nìyẹn. Ọwọ́ tí tó fi fowó yẹn lẹ́yìn, wọ́n wọ̀ ẹ́ lọ́rùn o. Wọ́n record ẹ̀ fún nǹkan tó ṣe yẹn. Wọ́n lè má record ẹ̀ fáwẹ̀. Ọlọ́run kan ló gbé àwẹ̀ lé wa lọ́wọ́ o. Má jẹ́ kẹ́ni wọ́n ti fi kú ẹ láyà jẹ o. Àwọn tó kọ Bíbélì ní ìlú òyìnbó ló kọ àwẹ̀ síbẹ̀ o. Gbogbo àwọn tó gbé Bíbélì sórí wọ́n ti kú. For the Bible say, for the Bible say, for the Bible say, for the Bible say. What did you say? You. Pastor, what did you say? Hallelujah. Can you compare me with Bayo? Till I will die? No. Can you compare me with Olola? They are miser. They move like a era. They approach their team in their own way. And they don't need plenty. Do they need plenty? They don't need plenty. Small thing. Ẹnìkan béèrè lọ́wọ́ ní POS lánàá, ó láti ní outstanding. Ní outstanding. Wọ́n ní ṣe kì í kó síwín, àbúrò ẹ̀ tí yí. Who is the owner of that POS? I'm the owner. Outstanding to pay you or what? It's just for you to calculate the interest you have there so that we can give you little thing to put in your pocket. You can't remove out of my own money. Our commission tó gbọ́ tó ń fi sórí ẹ̀, ó yá kó lè tọ́ commission tó ti rí wá, then get your own and get away. That's okay. Àtọ́jọ́ tí mo ti gbà tí mo gbé pamọ́ kọ́ tí mi ò kíá. Ṣé ó ní kí n má jẹun? And then your character can lead you to eye service. Your eye service is still from inside your behavior. Second Samuel 1, Second Samuel 2. Then when you look at what he said in 1 Samuel, 1 Samuel in 1 Samuel 17:13, he said, Jonathan was telling Joseph and David, he said, "I know you are going to become a king. But when you now become a king, I will be your deputy." Ó ti rí pé ìwà tí bàbá ẹ̀ wù kò dáa. Ìjà tó lọ jà yẹn, ó ti gbé ìfẹ́ aráàlú, ó ti gbé sínú Dáfídì. Dáfídì pẹpẹ wẹ̀wá, Sọ́ọ̀lù pa ẹgbẹgbàrún. So the campaign has shown face that Joseph and David will now become the king. But God of Tásìkò, the sin of his father, him and his father died the same day. Can I ask you, do you know where you are going to die? And how you are going to die? Ẹni tó bímọ ó máa kú. Ẹni tí ò bímọ ó máa kú.
Lẹ́ni kó tí àwọn tó bímọ púpọ̀ tó dẹ̀ ṣe pé kan tí wọ́n fi ayé wọn fi bàjẹ́ tí wọ́n mọ̀. Àwọn ọmọ wọn yẹn ò ní jọ, wọn ò ní ṣe nǹkan lọ́jọ́ òkú ẹ̀. Wọn ò ní wẹ̀ fún, wọn ò ní fọwọ́ kàn án. Ó dìgbà tó bá gbé sínú páálí ní búrẹ́dì. Kọ́kàn tó fọwọ́ kan ó sí. Owó tó wà lákàtì ẹ ti ra pósí fún ẹ náà tẹ́lẹ̀, kí ni wọ́n á wúlò fún? Ó ní ọmọ ò láyọ̀, níbẹ̀ lọmọ náà ò wúlò. Mọ́tò mélòó rà fún dáàdì ẹ̀? Ló wá pé táìmù tí mo lówó yìí tí dáàdì wà láyé, dáàdì ti lọ. Bó tún wá òṣùpá tó lọ bẹ́ẹ̀ láì jèrè ọmọ ni. Kò sẹ́ni tó jèrè ọmọ rí. Àfi tó bá fẹ́ pa, kò sì jẹ́ bí kò sí bí ẹsẹ̀ ẹran. That's all. That is all. Anything you want to do is set out from your mindset. Gbogbo ìwà burúkú àti rere inú ọkàn yóò ti generate. Look at pomposity. Luke 12, 1 to 10. Ó lèmi yóò sọ fún ọkàn. Kí ló point sí ọkàn? Máa jẹ, máa mu. Máa jẹ, máa ṣe kí ni? Máa mu. Nítorí èmi yóò mú àká mi balẹ̀. Wọ́n ní ìwà aṣiwèrè. Tó o bá tilẹ̀ tẹ̀lé òfin anywhere àbí tó bá wà, aṣiwèrè ni ẹ́. Luke 16, from verse 14 down. Ó ní ìjọ lọ bá mi bá àwọn àbúrò mi tó wà láyé. Wàhálà bí yìí pọ̀ jù. Then the man said, ó nílé kúrò mí yìí o. Àwọn ọ̀hún church ti wà tó bá fẹ́ gbọ́ wá gbọ́ ọ̀pọ̀ tó bá gbọ́n ti dá yín pé bí ní gbogbo yín máa kú sí. They will come and join you. They will come and what? They will come and join you. Hallelujah. Hallelujah. Then Luke 19, 1 to 10 and 1 to 5. In anything. Eh?
Sì kíyèsí, ọkùnrin kan wà tí à ń pè ní Sákéù.
Tí ò fẹ́ kó lówó sí rí.
Ó jẹ́ olórí owó òde kan, ó sì jẹ́ ọlọ́rọ̀.
Wọ́n lè lọ́wọ́ wọn fún yàn. Wọ́n lè fẹ́ bá tèèyàn.
Ó fẹ́ láti rí ẹni tí à ń pè ní Jésù, kò sì lè rí i.
Òun kò lè ní torí kò lè owó ẹ̀ lẹ̀. Ó ti tọ́jú owó lọ sórí igi. Ó wà nínú jẹ́pẹ̀, ó wà nínú pásítọ̀, ó wà nínú àgbèrè, ó wà nínú àkókò orí Sunday. Àwọn àkókò yẹn ní ọ̀dà sí wọn sí. Tí àgbẹ̀ bá ṣe ìjọba ìlànà, àwọn akọrin wọ́n serious pẹ̀lú keyboard, wọ́n serious pẹ̀lú jìtá, wọ́n serious pẹ̀lú ìwà rẹ̀ bàjẹ́ nínú ìjọ náà. Because they refuse. Àwọn sẹlẹ̀ ń sìn, ó yẹ kó máa pa akọrin sẹlẹ̀, ó yẹ kó máa pa akọrin sẹlẹ̀, ó yẹ kó máa parí. Kí lẹ fẹ́ kọ? Kí lẹ tún fẹ́ kọ tá àti rí? Ẹ̀yin ọlọ́tẹ̀, ẹ̀yin olè tí ò lọ́pọlọ. Ta ló sọ ẹ̀dá kọrin? Ṣèbí talent kan nìyẹn. Tó bá mọ̀ pé orin kọ bọ́ síta kó lọ ṣe ẹ̀sìn band yẹn kó lọ máa kákó káàkiri. Lọ máa yá instrument. Ẹ̀mẹ́ ó máa lójú ní church, ó kúnlẹ̀, ó ń dìde, ó ń dó sórí pillar. Ògbórí ẹ̀ jáde kan náà ó sì. Ẹ̀fẹ́ lọ pínwó lẹ́yìn. Ṣé tẹ́kú wọnú ìjọ? Hallelujah. Ta lówó tọ́ sí nínú àwọn márùn tó play active role ní church ní Sunday? Adènà, akọrin, ẹlẹ́sìn, onífìlọ̀ àti oníwàásù. Ta lówó tọ́ sínú wọn? Ta ló kọ́ sí? You always show the skill what the Lord gives to you. Àwọn akadé mélòó ló fi wàásù? Wọ́n ló kọ́ Bíbélì ni. Kò sẹ́ni tó wó tọ́ sí, olè ní gbogbo ẹ̀. Jìbìtì. Àgbà lọ́wọ́ Mary ló yẹ kó promote. Ìwọ ló máa wọ̀nyí wá láti ilé tó fi wá láràárọ̀. When I go to the church, church ẹ̀bẹ̀rẹ̀ sí kún. Má kó wọn lọ́lẹ̀ ẹ̀. Fún wọn ládírẹ́sì ẹ kó máa kó wọn lọ. That's okay. Ó ti wọ àwọn èèyàn kan lójú. Ó ti lọ sí ìkórè. Ọjọ́ tá a bá dá ti wálẹ̀. Prayer on the prayer line. Tètè bí COVID ló fà kó prayer line. Àwọn tó ti ẹ̀bẹ̀rẹ̀ ti kú tọ́nà. Àdúrà yẹn kò dẹ̀ ṣòro. Jehovah Jésù Kristi Michael mọ́. Ó láti ṣọ́ra ogun ìwé ìgbélú.
Ẹ ogun wa ọ̀nà ẹ̀sà èmi tẹ̀ ti gbàwé, mo ti gbàwé torí tó ti mọ̀ pé tí wọ́n bá ti pè láti lóyìnbó, ọ̀rọ̀ ọkọ̀ àti ogun ìwé yẹn náà ni. Ó nílé ẹ̀kọ́ òun lòún wà, ó dẹ̀ ti gbàwé, àmọ́ méjì ló tẹ̀ ti di dókítà. Ṣé ó sì tún jíṣẹ́? Ṣé ó sì tún jíṣẹ́? Onírọ̀ òṣì àwọn wòlíì Adámàsìngbà Adámáṣe kíni má sì gbà.
Then the word of the Lord came unto me, saying, Before I formed thee in the belly, I know thee. And before thou comest forth out of the womb, I sanctified thee, and I ordained thee a prophet unto the nation.
Then he said, "How many prophets do we have in this nation?" Wòlíì mélòó ló wà gbà tí Tinubu fẹ́ wọlé? How many prophets do we have in Nigeria? Uncountable. They all fail. Tí wòlíì bá ti gorí ọmọ ọlọ́mọ láì tí ì fẹ́, ó ti bọ́ agbára lẹ̀ o. Tí ọ̀rọ̀ owó church bá ti wọ wòlíì lójú, ó ti bọ́ ara lẹ̀ o. Gbàgbé ẹ̀. Tí wòlíì bá ti bá àwọn ọlọ́mọ, àwọn ọmọ ọjọ́ jòkó dìtẹ̀, kó gbàgbé o. Sókè ló tó kù. Tí ò bá ti ní nǹkan tiẹ̀ lápò tó lè ná, wọ́n máa tún gbẹ̀gbẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀. Ẹni bá gba mọ́tò, ó dẹ̀ sọ Exodus 23 verse 1 to 5. Ó ní ẹ̀yin wòlíì, ẹ kò gbúdọ̀ gba ọrẹ. Ẹ kò gbúdọ̀ ṣe kí ni? Ẹ kò gbúdọ̀ gba ọrẹ. Kí láwọn wòlíì wá wà mẹ́ fún sí ọrẹ náà ni? Inú iṣẹ́ mi ni máa ti jẹ́. My talent will make way for it. Lórí talent mi. Wọ́n flash ẹ̀, wọ́n tó pa padà. Ẹ ṣàṣẹ gbogbo gbàlẹ́ máa tán fún láti mọ́tò yìí. Even tó bá ti fẹ́ délé tilẹ̀ ṣú pàpà, pọ́ìntà ló máa fi wọlé. It's not every time. Nigeria, no man, the Lord will bless you. Amen. Are you blessing God with your behavior? It takes two to that time. Tó bá débi tí mo gbin àgbàdo sí, tí mo gbin ọ̀pẹ sí, tí mo gbin kòkó sí ní 3,000 acres. Ó yẹ kó tó bá bọ̀ mí lọ́wọ́, ó yẹ kó sọ fún mi, "The Lord has blessed you." The Lord has what?
Bless you.
Tó ń jáde wówó lọ, ó ní God bless you. Ta ló fẹ́ release owó tẹ̀ fún ẹ? Ẹ sà, àwọn mélòó ló fẹ́ fún owó lẹ́nu? Lọ́kùnrin, ṣé ó ti rò kankan? Ṣé àwọn olófẹ́ fún lọ́wọ́ lẹ́nu? Ó nígbà tó bá lè ta jìtá ẹnu ẹ níwájú ẹni yẹn. Ah, ẹgbẹ̀lẹ́, ah, ọmọ ògbórè náà ni mi, Abẹ́òkúta mo ti wà. Ẹgbẹ̀lẹ́, ah, mo máa ń rojú yín ní tẹlifíṣàn ní kìí ṣe mi. Ó fẹ́ jù.
And the word of the Lord came unto me, saying, Son of man, prophesy against the prophet of Israel that prophesy, and say thou unto them that prophesy out of their own heart, Hear ye the word of the Lord.
Kò sígbà tí Kò sígbà tí wọ́n ní jíṣẹ́ ara.
Thou says the Lord.
Gbogbo ìkórè náà lọ. Wọ́n dẹ̀ ti wọlé àánú káàkiri, wọ́n rí àgbọn, wọ́n rí gbogbo ẹ̀ wọ́n tó. So he's going to replicate it when he gets to where he's going. Do you need to prophesy for me before I eat? Then what's your prophecy stand for? À ń gbàdúrà fáwọn èèyàn kan mímu sáà. Nǹkan tí mo rí lẹ́gbẹ̀ẹ́ yìí tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí o. Kò sígbà tó ní ṣiṣẹ́ engineering o. Then tó bá ṣiṣẹ́ engineering báyìí ní báyìí ní báyìí. Akọ̀wọ́ sẹ́yìn engineering wá sà. Ẹjọ́ sà. Ṣé ènìyàn ò ní mọ̀ pé òun ti wà níbi tóun ti lè rí ìtúsílẹ̀? Ní kó má bèrè lọ́wọ́ mi sí, hallelujah o. Ẹ wò ní má kọ, ṣé ìyá ẹ̀ dúdú? Torí nǹkan tó lọ́n fi òun yìí ó pọ̀ o. Náà má ló yẹ lò. Torí ìyá mi tó ń bèrè ti kú. Torí mi ò mọ kọ́lọ̀ ẹ̀ mọ́ ti lè di yẹ́lò nínú pósí lọ́hùn. Mo rí ìyàwó tó pọ̀ wájú àwọn obìnrin yí yí ká o. Mọ́tò ló máa pa ẹ́. Obìnrin yí irú èmi ká. Pẹ̀lú ọmọ tó kù sọ́wọ́ mi, mi ò bá wọn náà. Nìkan wá máa yọ̀ wọ́n lóbìnrin yí ẹ ká. Ṣé iṣẹ́ nìyẹn sẹ́?
Ó ní mo rí ẹ̀ lóyìnbó, ó máa lọ́ọ̀ lóyìnbó. Mo rí ẹ̀ lóyìnbó, ó máa lọ́ọ̀ lóyìnbó. Ẹ kó wà, kò sẹ́ni tí ò wù. Kó wá wà ní New York níbi táwọn àwọn alàgbà ló wá tó mi sì ti wá. Káwọn Adébóyè wàásù wàásù rádaràdà tó wà ní Nàìjíríà. Kádébóyè gbé sókè. I see somebody getting a Nigerian visa. Five person we get Nigerian visa. Kò máa náwó sáwọn ará ọmọ Amẹ́ríkà. Eh? Like this man was mad. Then go to Maryland àbí Washington DC. Kò ń ṣe revival. I beg everybody with the word my father has just revealed to me. Let everybody brought out his phone and raise it up. We are going to get an out of $10,000 in another 10 minutes. In Jesus' name I prayed. Come on, raise up your phone. Raise up your phone. Bó ṣe ń jáde, ló máa fi mọ́tò gbé lọ síbi tó ti tọ́jú wèrè. They will have to go and check his brain. But it's palatable in Nigeria. Come and receive a handkerchief. Tó bá ti handkerchief yẹn dání, anywhere tó bá ti dé wà ríṣẹ́. Is in the handkerchief. But it's possible in the jungle here. It's possible. Ní Rwanda ń sìn, wọ́n ti fọ́ gbogbo church. Àwọn church tó ti wà ní 1940, 1950, 1960 lọ fi ilẹ̀. Tó ti láwọn arúgbó, táwọn arúgbó wá. Òtí ti Yorùbá àtàwọn Ìgbò wá, ó ti lé àwọn Ìgbò parí kó. Ti lé gbogbo wọn dànù. About 5,000 to 7,000 churches was blown up one weekend. Go and walk. Go and what? Go and walk. Gbẹgbẹ gbẹrẹgbẹrẹ iná ló yẹ kẹ́ rí iṣẹ́ Olúwa gbà. You don't have your own plan. Gbogbo àwọn tó ṣe blog yìí sí. Gbogbo wọn wá message Marcus kiri. Kì í ṣe fault àṣàbẹ́, kò sẹ́ni tó ń wò ó mọ́. Dẹ̀wọ́n láti lọ gbé nǹkan tó jọ mọ́ tí Marcus kan jáde. Ó invite ẹ̀ sí ẹ̀ lunch. Ṣé ìyẹn tó lọ sí blog? Ṣọ́rọ̀ nìyẹn. Ṣé nǹkan kan wà nù yẹn? Tó bá máa wo comment àrí báwọn èèyàn ṣe ń ṣépè fún. The comment section yẹn ló máa di time kó lè rò ẹ lọ́wọ́ nǹkan tó máa kọ sísàlẹ̀. Why don't you leave this man alone? Abisa, you've left the place. Leave the man alone. Hallelujah. Ẹ lọ tún ọkàn yín ṣe o. Ẹ lọ ṣe kí ni? Ẹ ti ń ṣagídí jù o. Ẹ ń ba nǹkan jẹ́ fún ara yín, kì í ṣe fún èèyàn. When you tell somebody enter, enter before 8. Lock the gate by 6 o'clock. Yes. Anywhere you are, you must be a loose person before. You will tell your contemporary over there, wọ́n máa ti géètì ilé wa. So mo láti máa lọ. Òṣèwádìí láago 8. Èmi ni òṣèun, èmi ni òrọ́lá, èmi ni mo lọ ṣéèwù ládùúgbò. Tó ní ìdí ẹ lọ sún bí tó wà. You are breaking the rules. Ẹ jọ̀ọ́, ta ló lè fi sọ́ọ̀bù ẹ̀jẹ̀ rice? Ẹ kò lè rí jẹ. Bó tẹ̀ ṣe wèrè, kò lè rí jẹ. Ẹnu ẹ̀ ò lè ká. So anybody that violates the rule and regulation of a place is not somebody using spade to eat rice. Spade to what? To eat rice. Brethren, I need to work. Go and sit down. Kí ló gbé mi débi tí mo dé? Ṣé ọmọ àpábí ó lè ṣàbọ̀jọ́ mẹ́ ó lè wà láyìíká for 3 months? Ẹ́ ọmọ Sanwó-Olú ńkọ́?
No, ó busy.
Ẹ́
Ó busy.
Ọmọ Obama lè wà lábò ní New York?
No way. He's preoccupied.
Ó ní jet.
Hallelujah. Ẹ wo bí táwọn bàbá àti wa, àwọn bàbá wa já wá sí. First King 30:10. First King 31:1 to 8. So we can round up. Ẹ lọ tún wà yín ṣe o.
Eye service ò lè débì kankan o. Ẹ lọ tún ìwà yín ṣe. Eye service ò lè jẹ́ kí ni? Kò lè gbé wa débì kankan. Then DNA dẹ̀ tún lé. Kí ni mo pè é? DNA. Ẹ̀jẹ̀ àwọn méjèèjì tó bí ó lè díẹ̀ o. Ìyá olè, bàbá gbéwìrì, ọbọkùnrin mẹ́rin, olè márùn, olè mẹ́rin ló tún bí sílùú yẹn o. Ìyá ń ta ilẹ̀. Wàhálà ti wọnú lé wọn. Ìyá ń parọ́, wọn ń parọ́. Hallelujah. Yes.
Padà ní ọ̀nà náà tí ó gbà wá sí Bẹ́tẹ́lì. Wòlíì àgbà kan sì ń gbé Bẹ́tẹ́lì. Ọmọ rẹ̀ dé, ó ròyìn gbogbo iṣẹ́ tí ènìyàn Ọlọ́run náà ṣe ní ọjọ́ náà ní Bẹ́tẹ́lì fún un. Ọ̀rọ̀ tí ó sọ fún ọba, wọ́n sì sọ fún bàbá wọn. Bàbá wọn sì wí fún wọn pé, ọ̀nà wo ni ó gbà? Nítorí àwọn ọmọ rẹ̀ ti rí ọ̀nà tí ènìyàn Ọlọ́run náà gbà, ó ti Júdà wá. Ó sì wí fún àwọn ọmọ rẹ̀ pé, ẹ di kẹ́tẹ́kẹ́tẹ́ ní gàárì fún mi. Wọ́n sì di kẹ́tẹ́kẹ́tẹ́ ní gàárì fún un. Ó sì gùn ún, ó sì tẹ̀lé ènìyàn Ọlọ́run náà lẹ́yìn. Ó rí i, ó jókòó lẹ́bàá igi óákù kan. Ó sì wí fún un pé, ìwọ ni ènìyàn Ọlọ́run náà tí ó wá sí Júdà, tí ó ti Júdà wá? Ó wí pé, èmi ni. Ó wí fún un pé, bá mi lọ ilé kí o sì jẹun. Ó wí pé, èmi kò lè padà lọ pẹ̀lú rẹ, bẹ́ẹ̀ ni èmi kò bá ọ lọ, bẹ́ẹ̀ ni èmi kì yóò jẹun, èmi kì yóò mu pẹ̀lú rẹ níhìn yìí. Nítorí náà ó sọ nípa ọ̀rọ̀ Olúwa pé, ìwọ kò gbọdọ̀ jẹ oúnjẹ, ìwọ kò sì gbọdọ̀ mú omi níbẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ tún padà lọ ọ̀nà tí ìwọ bá wá. Wọ́n sì fún un pé, wòlíì ni èmi pẹ̀lú gẹ́gẹ́ bí Hallelujah.
Ẹranko bí ẹgbẹ́ ó lọ fà á ya, ó dúró sẹ́gbẹ̀ẹ́. Ọ̀tọ̀ ní kéèyàn ṣe bí àwọn tó fẹ́ dìbò yìí, wọ́n ti pín ráìsì kọjá last week o. Wọ́n máa tún pín ti kò sẹ́ni tó gbà lọ. Mo fẹ́ wọ́n gbọ́n máa ṣòro lélẹ̀ tó ń bọ̀. Ṣé wọ́n sọ fún tẹ́lẹ̀ ìdìbò ẹ̀ dìbò? Ibà àwọn wòlíì kan ló sọ pé Àtíkù ló máa wọlé. Ìrì ní Àtíkù ló ń rí bẹ̀. Ṣebí ìrì náà ló lọ kọ́ mọ́sálásí ń sìn. Wọ́n ló kọ́ mọ́sálásí, ó gbé fún ọkọ̀rúkọ ẹ̀ ní Àbíbátù Mọ́gàjí àbí ṣé ẹ̀tọ́ ẹ̀ ní? Wòlíì Ọlọ́run lọ kọ́ mọ́sálásí. Ṣé kí mọ́sálásí Nàìjíríà lè kọ́? Torí ó ń wá attention. No, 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 kò sí vote kan, wọ́n wá attention. Every 10 10 minutes wọ́n máa fi nǹkan hàn rírì. Is it normal? Hallelujah. Hallelujah. It's as simple as ABC. Ẹ lọ tún wà yín ṣe o, ilẹ̀ ti ṣú o. Ẹni tó wọ 40, ó ti bọ́ sọ̀sọ̀ lọ o. A fool at 40 is a fool forever. Ẹ ní kò sẹ́ni tẹ́ wá fẹ́ ṣe showcase ọ̀. Ṣé ẹni tó ń ṣe pilot, ẹni tó ń ṣiṣẹ́ nínú ship, ẹni tó ń ṣe navy tó wà nínú dockyard, tó wà nínú ship, ṣó lè lólùṣọ́ àgùntàn? Pilot captain yẹn lólùṣọ́ àgùntàn. Ìwọ náà wàá máa pè níbi tó ti ń ṣiṣẹ́, ẹ pẹ̀lẹ́, máa ṣe díẹ̀díẹ̀ o, mo fàdúrà ràn yín lọ́wọ́, ó ṣe fàdúrà ràn ara ẹ lọ́wọ́. Ìyẹn ti ní jẹ́ fàdúrà ràn ara ẹ lọ́wọ́. Ẹjọ́ sábà wọn ti lè fàdúrà ràn ẹ lọ́wọ́. Ẹni tó bá ẹjà tó ní kó máa hùwà rere, àtẹni tó ń gbàdúrà fún ẹ lábúlé yín, èwo ló dájú? Sir, táìmù tó wá lọ́jọ́ yẹn tó padà lọ, báwo ni iṣẹ́ ẹ ṣe rí? Tó kọ́ wá tó wá lò 3 days, báwo ni reaction wa tàwọn èèyàn ṣe rí?
Wọ́n sọ pé mo cool, mo gentle, pé mo tough, mo tough, pé kí ló ń ṣẹlẹ̀, pé mo calm.
Ó rí i pé ẹsẹ̀ àwọn ti sọ fún ẹni pé ẹsẹ̀ 6 ni. Náà wọ́n sọ fún ẹ pé ẹsẹ̀ 6 ni. Ilé tó tún wà yìí kọ́ ti gbọ́ bí méjì mẹ́ta, ó ti gbọ́ àwọ̀. Ṣé bó mú kọ̀ọ̀kan Sunday?
Ẹ mo mú.
Èló ló wà lábẹ́?
₦5,000.
So nothing is free. Ewu tó ń bẹ nínú àwọ̀. Tẹ bá rówó company ní time yìí sí, kí ló máa ṣe? Ẹ́?
Owó company. Ó máa fa implication.
Àwọn tó jí owó láláùsà ní time àmọ̀dé, wọ́n ti ronú àti fẹ́ tàbí wọn sí. There is no any other one drop. Ìdàgbẹ́ tó jí owó ọ̀gá ẹ̀ tó sá lọ, wọ́n ló máa lọ gbé Badagry, wọ́n máa rent flat, wọ́n á sanwó ọdún 2 lẹ̀. Èló ló jí? Ó jí 4 million. Tó bá ti san 2 million owó lé, kí ló dúkù? Wọn ò ní pẹ́ lè já, wọ́n máa sí zero ẹ̀. Wọ́n máa yẹ kí ni? Kí ló gbé débẹ̀? Ọ̀gá mi pè mí, inú yàrá mẹ́ta la máa tọ́jú owó sí. A máa ń ta epo fún epo pupa fún liver brother, òkú mú oil palm. After 2 years, ó ní gbogbo àwọn tó ń bá gbà, after 3 weeks, wọ́n máa dé police station ṣáà. Ó ní ọdún 7 ó lò lọ, kọ́bọ̀ ò sọnù, kí ló ṣẹlẹ̀? Àdẹ̀mú bàbá àmọ́ àwọn ìyá mo ti wá gbé ẹ lé wọn ò ní lárí, wọn jẹ èèyàn tó lówó. That's I said. Àtọ́tọ́tọ́tọ́ ànílárí. Sọmọ́nísà, regime yín la wà, ẹ gbà mí, kì í ṣe ọmọ ọ̀dọ̀, kì í ṣe cook, kì í ṣe driver, kì í ṣe laundry boy, kì í ṣe generator operator, then kì í ṣe accountant, then kì í ṣe mail boy. Iṣẹ́ méje ló gbà mí fún sáà. Mi ò lè ráyè àtúnjówó. Dẹ̀mọ́ tún ṣe security lálẹ́. Wọn ló mú mi lára yìí. Hallelujah. Tí n bá ti múnú owó yẹn lọ́jọ́ yẹn, àwọn record mi. Àwọn kan tó wà record yìí ló bá yín jà. Ẹ̀ ń ṣe ìmọ̀tágbára yín ò tó. Ẹ̀ ń fa nǹkan tó wà wájú yín. Ẹ̀ ṣe dúró dọ́dọ̀ ẹ̀kọ́ jẹ́ kó jábọ̀. Dẹ́rìn ìwà burúkú náà ló ṣẹlẹ̀ sí alágbọ̀n. Ibi tó ń pè lálágbọ̀n, wàhálà ló ṣẹlẹ̀ ń bẹ̀. Ó gbin àgbọn, àgbọn ẹ̀wọ̀n mu wá láti World War. Nígbà tó gbin àgbọn yẹn tán, ewúrẹ́ ń jẹ ewé ẹ̀. Ẹnìkan tó ní drum tó ti bàjẹ́, ó lọ bẹ̀ẹ́ pé kó jọ, tí n bá ti drum yìí bọ àgbọn yìí, wọn ò ní jẹ ewé yẹn láàrin yẹn mọ́. Tòótọ́ tòótọ́ dẹ̀ gbé fún. Then after 10 years, tágbọn ti ń so, ọmọ ìwà ní confusion. Wọn ló máa fomi àgbọn mẹ́jọ wẹ̀. Ó wá sáré lọ, àwọn olóṣèlú bá ọ̀rẹ́ mi ló làgbọn, sáré lọ bá. Ó ní kó jẹ́ àgbọn nine fóun ní ọ̀nà àgbọn náà kẹtàn. Báwo ló ṣe fẹ́ ṣe? Ó máa sanwó. Mo máa sanwó níbẹ̀. Mo máa sanwó níbẹ̀. Ìwà èèyàn ní o. Wọn lókè má bínú. Gbé Gbé drum
Àgbá mi fún mi. Fún mi lágbára. Bí àgbo ẹ̀rọ lẹ́yìn.
Ẹsẹ̀ ó gé orí àgbọn ìlànà ní o. Àgbọn méje lásán. Lẹ́ni tó ń gbá yìí ká, tó ń ṣe olùṣọ́ àgùntàn, tó ń ṣe lídà, tó lówó tó lè fi kó àwọn tó wà láyìíká lẹ́nu jọ, ìgbà búrẹ́dì ẹgbẹ̀pà, ó fẹ́ máa rán wọn níṣẹ́ ọ̀fẹ́. Wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n ṣe fún ẹni 20,000, 30,000 kan, ó ń síwèé ni. Are you mad? How do you want to control them? Àwọn tó gbẹ wọ́n ní ṣe bó ṣe rí ní kó gbé àgbọn yẹn. After 11 years, wọ́n gé àgbọn ìbọ̀lẹ̀. Ìbá ti sílẹ̀ fáwọn ewúrẹ́ kan pa, ọ̀dọ́ fúnra ẹ̀ ló wá pa. Ìbẹ́lẹ̀ níwà burúkú. Ẹ̀gbọ́n oúnjẹ sórí tébù ẹ̀dọ́wọ́ borí. Ẹ máa jẹ́. Àwọn nìkan ló máa gbé yín jáde láti inú yàrá o. Ọjọ́ tó bá kú o. Ìṣẹ́dá kan wọ́ yín pẹ̀lú blanket má ṣe kan. Kó ṣàti gbé yín jáde ní. Tó èrò mi fẹ́ lọ, wọ́n fẹ́ lọ yàrá ẹ̀. Níbo lolùṣọ́ àgùntàn Celestial sùn? Inú pẹpẹ. Láti gba ìmísí. Bọ̀dá àwọn olùṣọ́ àgùntàn tó kù sí yàrá ni. Dẹ̀nà máa ń jẹ́ káwọn ọmọ ìjọba kí wọn náà nú yàrá.
Lẹ́yìn kí ló máa bólúṣọ́ yẹn kúrò bẹ́ẹ̀? Ẹ̀tẹ́. Mo ti lólùṣọ́ àgùntàn tó lọ sẹ́wọ̀n rí. Tẹ́ pé wọ́n fẹ́ lé kúrò lórí ìjọ, kò lọ. Ẹnì kankan tó pariwo, "Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí." Olùṣọ́ dúró kan wò báyìí. Ẹnìyẹn dẹ̀ burú ní church wọn, lólùṣọ́ fẹ́ bá ó fẹ́ rí obìnrin. Ṣé wọ́n ní kó wọ yàrá ẹ̀? Ṣé ará ọmọ ìjọ ta rán lọ sí yàrá Báyọ̀? Yàrá lọ́lá ńkọ́? Ẹ̀yin fúnra ilẹ̀ lè invite ẹ̀. Nǹkan tẹ́ bá dẹ̀ rí ìdí ẹ̀. Ìjọ ò ní kúrò géètì. Ṣé ìjọba travel? Ẹ ti rí mọ́sálásí tó travel rí tó lọ Mẹ́kà? Wọ́n náà ti fẹ́ lé òun lọ, ìwà ẹni o. Ó ti kọjá báńdì rẹ̀. Ọmọ ìjọ àìsèmí lọ́wọ́ fẹ́ lọ́ra búrẹ́dì. Àwọn tó kù tó bá padà wá bá wọn, àwọn ṣèbí àwọn 30, ìwọ àtẹyọ kan lọ́ra búrẹ́dì wá. Tẹ bá máa padà wá, wọ́n ti sọ yín dọ̀tẹ̀ ọlọ́tẹ̀. Everything has training. Kì í ṣe theology school náà ti lè train yẹn o. Àwọn kan ló kọ́ agape gbogbo kíní ẹ̀ jẹ́ ọ̀tọ́ fi lecture yìí o. You sit down and find out what you want to use to lecture you. But have they tried it, see it working? School wọn ló tún fẹ́ dálẹ̀ ní Celestia tó borí ti Professor Ọdẹ́yẹmí? Ṣówà Ọdẹ́yẹmí náà lọ lọ́dún yìí sí. Ó ti ṣe tiẹ̀ tán nìyẹn. Hallelujah. Àwọn dàgbà, àwọn dàkílẹ̀ kọ́ lára ẹ̀. Gbogbo àwọn tó kọ́ ọ̀sán ti wà ní ẹgbẹ́ àwọn lábẹ́òkúta, nìbàdàn, níléṣà. Lẹ́kìlẹ̀ wá lọ theology school gbàtẹ́ tí mo pẹ́ ṣe máa ẹ máa gbé ìwé account. Do you get what I'm telling you? Ẹ ní ìdádúrà tẹ bá ti níwà burúkú. Ẹ ní ìdẹ ẹ má lò yẹ lọ. Tẹ bá ti láfojúdi, kẹ mú kan nìkan kó dẹ̀ máa jọ yín lójú. Kó fi nǹkan sí kí ayín ká sì máa rí query ń bẹ̀. Ẹ jọ sá, ṣé nínú ọgbà yìí ló yẹ kéèyàn jowó náà? Yàrá tí ò sanwó oṣù. Lánàá nìkan, tọ́lẹ̀tì ìsàlẹ̀ òkè everywhere, 347,000 la fẹ́ fi tún gbogbo ẹ̀ ṣe. Àdìgbò lọ́wọ́ ní àwọn tó sunu rẹ̀. Sà, àdẹ̀dá 120, 120 ní Sunday, àdá 200 ní Sunday tó kọjá, mo lè calculate gbogbo ẹ̀. Àdẹ̀tí ná 5 million ní ibi tá a ti ń wọlé lọ yẹn. Ẹ jẹ́ sà, ọjọ́ wo la fẹ́ dá? Ọjọ́ wo la fẹ́ dá sà? Church wa ni kí ló ṣe síbẹ̀? Ilé bàbá ẹ̀ wọ́n ti lé ẹ̀. Church tó tó wá náà tó rí nǹkan ṣe ń bẹ̀. Ẹnìkan ṣe wedding lọ́dọ̀ wa ní Sátidé tó kọjá. Ẹ wà ń bí náà. Ó ṣe dàárọ̀ Sunday, ó gbé rẹ́dí wa nìkan dání. Ó tẹ̀ gbé juice kan dání. Ó lọ máa fún mọ́mì ní juice eléyìí, pálí ẹyọ kan. Òun dẹ̀ máa fún dáàdì ní wáìnì ẹyọ kan yìí. Mo ní ṣé kìí ṣe páyé ilé ẹ̀. Yòówù ìbò. Kó nǹkan ẹ̀ lọ máa mú. Lọ́wọ́ ìsàlẹ̀ ọmọ aráwọ̀ èèyàn tó lè gbà. Ìyàwó mi tó tẹ̀lé ẹgbẹ́ ẹ̀kẹ́ kó ṣe kò wojú mi. Mo ti ṣẹ́jú sí ẹlẹ́ẹ̀kan, ò wojú mi o. Jẹ́ kí kúkú fẹnu bá ẹ sọ. Jọ bó ṣe ń sọ̀kalẹ̀ lọ yìí. Mú júùsì lọ bá máa yẹn kó ṣẹ́wọ́ sínú pẹpẹ. Pé kó wá gba júùsì ẹyọ kan yẹn, kò fẹ́ o. Pé mo ọkàn mi fẹ́ o, bọ̀dọ̀ ọkàn mi ní kí n dá padà. Wọ́n lè dá padà fún un. That's okay. Ibi ló ti lọ fún wedding. I need anything. Nǹkan tí tí lówó ti pariwo. Pé ká ràn ẹ́ lọ́wọ́, mo ti dáwó fún ẹ. Ẹ lọ lówó yẹn. Don't compensate me anything with it. I'm not interested. Ẹni tó yẹ kó gbé crate minerals wá bá àwọn obìnrin àbíjọ pé ẹ ṣé o, àbí ṣé èmi ló tún fẹ́ settle? Ṣé mo ní the settlement? Mo wá bèrè lọ́wọ́ ẹ̀. Ọmọ tó ń ṣe wedding ẹ̀ yìí pàápàá díẹ̀ ló fi yàtọ̀ sọ́mọ àlè ó ní òtì. Ìyá ọmọ náà níbo ló gbé? Ó ló ti bímọ kan kó tó wá fẹ́ òun. Ó bí fún òun dẹ̀ ti lé lọ Ìbàdàn ni.
Ṣé wedding náà nìyẹn? Ṣé ó yàtọ̀ sí tàwọn ìyá oníbodè? Ṣé ó yàtọ̀ sí ti Adéọlá bí sí tàwọn kan lọ́la, àwọn tàwọn Báyọ̀? It's the same one way. Kódà kí bóyá lóun tó fẹ́ tún dúpẹ́ fẹ́. Owó yẹn ti pọ̀ ní olùkọ́ jackpot. Is it normal wedding? Mo wá bèrè, mo ní lẹ́ni tó ń tẹ̀lé ẹ káàkiri olùṣọ́. Nígbà tí wọ́n débi wedding yẹn kọ́ ẹ̀, ó ní ìyàwó ìyá ọmọ yẹn náà ló jókòó lẹ́gbẹ̀ẹ́ wa. Ó dẹ̀ fi sweetheart ẹ̀. Ah, ok. Inú ọkàn èèyàn. Ó ní ọkàn ìṣoore. Ọkàn ìṣoore láwọn mú sanra. Psalm 11 verse 3. Ó ní tí ìpilẹ̀ṣẹ̀ bá ti bàjẹ́. Then when you look at Jeremiah 29 verse 10, 11, 12, 13, ó ní ṣùgbọ́n jẹ́ kí n sọ fún yín. Ó ní èrò tí mo rò sí yín, èrò àlàáfíà ni. Ẹ wá wo bí dẹ́gbẹ́ra yín sí.
As e come my ear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.